Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ọkùnrin tó wà l'abroad tó yẹ pé ìgbà míì wọ́n lè ti wà divorced or kíyàwó wọn ṣaláìsí tí wọ́n dẹ̀ láwọn ọmọ. Ìgbà míì àwọn ọkùnrin wọ́n máa ń like pé kó tún fẹ́ ìyàwó míì. Mo kàn fẹ́ sọ̀rọ̀ ni. A lot of àwọn ọkùnrin ni wọ́n máa lọ sí Nàìjíríà. I don't know why most of them have to go to Nigeria láti lọ wá ìyàwó tó máa fẹ́ wá sí abroad. I don't know why, because obìnrin wà nílùú yìí, single parents wà nílùú yìí. Àwọn obìnrin náà tó bóyá wọ́n ti divorce or tọkọ wọn ti ṣaláìsí, you can marry them here. But a lot of men will go to Nigeria. Wọ́n ti gbàgbé pé thinking àwọn Nigerians gbà mí is different from thinking àwọn tó wà níbí. Ìwà wọn ó yàtọ̀. A lot of àwọn èèyàn tó wà ní, especially bóyá London o, bóyá America ni, they knew a lot about the laws of this country. Wọ́n lè abide with the laws and everything. But a lot of àwọn obìnrin tó máa lọ mú wá yẹn, at least 60% wọn àgbákò ni wọ́n, kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. A lot of àwọn obìnrin tó lọ mú wá yẹn, the only reason tó fẹ́ fi fẹ́ a lot of àwọn ọkùnrin tó fẹ́ fẹ́ wọn ni pé wọ́n fẹ́ gbàwé ìlú. Àwọn náà fẹ́ change lifestyle wọn, kó wá sí America, kó wá sí London, kó lọ sí any abroad countries, not because wọ́n really love onítọ̀hún yẹn. And a lot of them, àwọn ló máa ń ba ayé ọkùnrin yẹn jẹ́. Kì í ṣe gbogbo wọn o, torí gbà yẹn ló máa tún bẹ̀rẹ̀ sí sọ, kì í ṣe gbogbo wọn, but a lot of them, wọ́n máa gbalé lórí ọkùnrin yẹn, wọ́n máa kó sí wàhálà ni. Because ó ṣẹlẹ̀ sí ọkùnrin kan láìpẹ́ yìí. Ó lọ sílé, ó lọ́mọ kan, ó wá lọ sí Nàìjíríà. Ìyàwó ẹ̀ ṣaláìsí, ó wá lọ sí Nàìjíríà, ó lọ mú ìyàwó wá. Ìgbà tó mú ìyàwó yẹn débí, few years tó kọ́kọ́ débí, ìyàwó ẹ̀ yẹn bímọ kan fún un. Everything is going on right. Ìgbà tó yá, obìnrin yọwọ́ ní ṣá. First of all, kò fẹ́ ṣiṣẹ́. Then she's so abusive to the man. Kí man yẹn tó sọ̀rọ̀, á ti gbé ìfọ́tí fún un. Man yẹn dẹ̀ mọ law ìlú yẹn, London ló ti ṣẹlẹ̀, pé tóun bá fọwọ́ kan lady yẹn, ó máa pọ̀ ọlọ́pàá sí, wọ́n dẹ̀ máa lé òun kúrò nínú ilé yẹn. So nǹkan tí man yẹn ṣe ni pé ó wá fi CCTV, ó fi sí inú ilé, woman yẹn ò mọ̀. So anything tí woman yẹn bá ṣe fún, kó sọ̀rọ̀ pé ibo lo tí ń bọ̀, lady yẹn lè gbé ìfọ́tí fún un. Ìgbà míì ó máa ju nǹkan lù ú, ìgbà míì ó máa fún un láṣọ lọ́rùn, ó ti tutọ́ sí lójú rí. Man yẹn record ẹ̀. So ọjọ́ kan bí woman yẹn ṣe pé ọlọ́pàá nìyẹn pé kó gbà wọ́n o, man yẹn ti fẹ́ lòun pa kíní kan, bó ṣe dé nìyẹn. Bó ṣe fẹ́ máa mú man yẹn lọ, man yẹn wá sọ fún un pé òun ní evidence o, pé òun ò fọwọ́ kan, pé this is not the first time tó máa abuse òun. So àṣé woman yẹn ó ti lẹ́lòmíì tó ń befriend, tó yẹ pé ó ti wá like yẹn, ó fẹ́ fi ọkọ ẹ̀ sílẹ̀, kò mọ bó ṣe máa fi ọkọ yẹn sílẹ̀ because ó fẹ́ gba gbogbo nǹkan tí man yẹn ní. Bí man yẹn ṣe show evidence nìyẹn pé òun kọ́ lòun abuse, òun ló abuse òun. Àwọn ọlọ́pàá ṣáà mú gbogbo record yẹn, wọ́n mú lọ. So later man yẹn wá ní kóun tún go one step further o, kóun wo DNA ọmọ tó tẹ̀ lóun bí fún un. Bó ṣe wo DNA ọmọ yẹn, zero percentage ni. Man yẹn kọ́ ló bímọ yẹn fún, ẹni tó ń fẹ́ ló bímọ yẹn fún. Àná ti jọ mọ̀ láàárín ara wọn tó ń befriend yẹn pé nǹkan báyìí làwọn máa ṣe, àwọn máa gbalé lórí man yẹn, àwọn máa jù sẹ́wọ̀n, wọ́n á deport ẹ̀ lọ sí Nàìjíríà, àwọn máa gbélé yẹn. Ẹ rí i pé ńgbà míì àwọn obìnrin wọ́n burú gan o. Ọlọ́run má jẹ́ kíyàn fẹ́ àgbákò obìnrin ńgbà míì o tó máa ba ayé èèyàn jẹ́. And a lot of àwọn obìnrin yẹn, ṣe ti gbàgbé pé ẹ̀yin náà lọ́mọ? Ẹ ti gbàgbé karma nílé ayé yìí. Èèyàn máa ṣe kàfẹ́ lómi, wá ti gbàgbé nípa ẹ̀, ó máa revisit ẹ̀, ó lè revisit àwọn ọmọ ẹ̀, ó lè revisit àwọn ọmọ ọmọ ẹ̀. Ẹ má yẹ ká máa ṣèkà láyé yìí o. Bó ṣe woman yẹn lọ nìyẹn. Woman yẹn ó kọ́kọ́ fèsì ilé ẹjọ́, nísìnyí ó ti wà l'Ékòó pẹ̀lú ọmọ tí ó bí, tó bí fún, tó lóun tí ó rò pé òun bí, tọkọ tó rò pé ọkọ òun máa ṣe DNA.
Àwọn méjèèjì ti wà Nigerians. Man yẹn ní pé òun ò ní ever ever marry mọ́. Èmi ò ní sọ pé kó remarry or kó má marry, but ìgbà míì, marriage is not everything. Ẹlòmíì, ẹ ti kúrò ní marriage kan, ẹ tí ẹ tí ní breathe pé kí tí ẹ sinmi, ẹ ti tún bọ́ sí mi. Ẹlòmíì, from frying pan to fire ló máa ṣe. And some women wọn ò lè do without men. Wọ́n á tún wá lọ fẹ́ worse ẹni tí wọ́n fi sílẹ̀. I don't know why is that. Ẹlòmíì á rò pé òun show off èèyàn ni àbò òun fẹ́ retaliate for òun. No, because kò sẹ́ni tó rí anybody tó bá sọ pé ẹ torí pé ọkọ ẹ fi sílẹ̀ sí òun náà fẹ́ ṣe tiẹ̀. Ọlọ́run kí wọ́n lọ gbé nǹkan tí ọwọ́ èèyàn ò ní ká o. O lè sọ pé o fẹ́ ṣe tiẹ̀ kó lọ gbé gbẹ̀mígbẹ̀mí kan o tó máa ba ayé ẹ jẹ́ o, tó o fẹ́ show off fún pé ìwọ náà wà níbẹ̀. Jẹ́ ká máa ṣọ́ra wa láti ṣe nǹkan. Ọlọ́run ò ní mú gbogbo wa o. But tá a bá fẹ́ fẹ́ yàn, ẹ jẹ́ ká máa wá ẹni tó jẹ́ pé ó mọ̀ ọ́, tá lè béèrè nípẹ̀. Láyé àtijọ́ àárín náà, tí ọkùnrin àti ìyàwó bá fẹ́ fẹ́ra, wọ́n máa ń wo ilé wọn. But irú àwa tá meet ara wa l'abroad, ilé wo la fẹ́ lọ máa wò Nàìjíríà? Olúwa kàn fẹ́ anybody tó bá rí l'abroad ni. Ọlọ́run má yẹ ká fẹ́ ẹni tó yẹ pé ó máa gbẹ̀mí wa. Because obìnrin míì náà, they are so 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 abusive, very very abusive, and they can nag you to death. Obìnrin míì kọ́kọ́ tó sọ̀rọ̀, ó máa gbé fọ̀tí fún ni, ó máa bú ìyá, ó máa bú bàbá, because she doesn't have a basic home training. Bí wọ́n dẹ̀ kọ́ kò gbà, because kò sí bó ṣe lè rí ọkọ ẹ̀ is ọkọ ẹ̀, you have to respect him. Ọkùnrin náà ní láti respect ìyàwó ẹ̀. But obìnrin míì, gbogbo nǹkan tí ọkọ ẹ̀ bá fẹ́ ṣe, kò ní jẹ́ kó ṣe, tí ẹnìkan lọ́kọ ẹ̀ máa ṣe. Ó máa bú ilé, ó máa bú oko ni, ó máa bú everybody, ó máa rude to everybody, ó máa rude sí ọ̀rẹ́ ọkọ, ẹ̀gbọ́n ọkọ, àbúrò ọkọ, ìyá ọkọ, bàbá ọkọ, ó máa rude sí everybody. Ibi iṣẹ́ náà, á gbé ṣe ilé náà, á gbé lọ síbi iṣẹ́. Irú ọ̀lẹ́ máa rí tó máa jump from one job to another, tó máa sọ pé wọ́n ń ṣe òun ni. Ẹ ká yẹ iṣẹ́ ọwọ́ wa o. Kò sẹ́ni tó ń ṣe wá o. Ìta fi ń ṣe ra wa òun ló pọ̀ jù. But ẹ̀yin ọkùnrin, ẹ máa lọ sí ilé. Obìnrin wà níbí tó ti mọ rules and regulation wọn nílùú yìí, tó yẹ pé ẹ máa fi ọkùnrin máa balẹ̀. Mi sọ pé kí wọ́n má remarry o, because ẹlòmíì kò lè ṣe ní, ó láti wà in a relationship. Ọlọ́run ní mo àbọ̀ ẹ má yẹ. Ọlọ́run ò ní jẹ́ ká fẹ́ ẹni tó máa gbẹ̀mí wa. Ọlọ́run ò ní jẹ́ ká fẹ́ ẹni tó ní fi wá lọ́kàn balẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká fẹ́ ẹni tó máa jẹ́ ká kábàámọ̀ pé kí la ṣe léè fún. Ọlọ́run ò ní mú gbogbo wa. Kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa. Peace out, everyone.